Dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí GCK ojoojúmọ́. Àwùjọ òde òní kún fún ìdíbàjẹ́. Ìdíbàjẹ́ wa dàbí ohun tí ó ti tọ́. Ìwà ẹ̀gbin di àṣà ìgbàlódé. Àfi kí ènìyàn pinnu láti sá fún ìwà ẹ̀ṣẹ̀ nípasẹ̀ gbígba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀. Eléyìí ni ìbẹ̀rẹ̀ ọ̀tun tí Ọlọ́run ń fẹ́ kí gbogbo ènìyàn ní ìrírí rẹ̀. Jẹ́ ká tẹ́tí sí Ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí.
Báyìí, kí ni ìrònúpìwàdà? Ohun tí mo mọ́ ń fà tẹ́lẹ̀, mi ì fà wọ́n mọ́. Kí ni ìrònúpìwàdà? Ohun tí mo mọ́ ń mu sẹ́nu tó mọ́ ń da ọpọlọ mi rú, n kò mu wọ́n mọ́. Ilé ijó alẹ́ tí mo mọ́ ń lọ, ẹ mọ̀, mo mọ́ ń lọ sí ilé ijó alẹ́, màá lọ sí ìsọjí, lẹ́yìn ìsọjí mo máa nawọ́ sókè, tá a bá máa padà lọ sílé, màá tún lọ sí ilé alẹ́. Ìyẹn kò sí ìrònúpìwàdà náà yẹn. Tí ò bá sí ìsọdọ̀tun, tí ò sì yí padà, tó bá jẹ́ pé ó sì wà bó ṣe wà tẹ́lẹ̀, tí o gbẹ́kẹ̀lé òfin Mósè bíi ti tẹ́lẹ̀, tí ọkàn wá fi Kristi kún, kó bá lè jẹ́ pé Mósè ó mú 9 nínú 10, Kristi mú ẹyọ kan tó kù, tó pé mo fún ìgbé ayé mi ẹyọ kan lé Jésù lọ́wọ́, mo fi 10 fún Mósè. O ní láti kúrò nínú yẹn, ṣùgbọ́n tó bá fi tàtẹ̀yìnwá sílẹ̀, tó wá gba Kristi, Kristi nìkan olùgbàlà, ẹni tí ó kú lórí igi àgbélébùú ní Calvary, òun àní òun nìkan, tó fi gbogbo ayé rẹ jìn fún pátápátá porongodo, ó sẹ́ ẹyọ kankan kù nínú gbogbo èrò rẹ, ọkàn rẹ, àyà rẹ, gbogbo ìgbàgbọ́ mi pátá mo rọ̀ fi rọ̀ mọ́ Kristi. Nígbà náà ni ayọ̀ yóò wà lọ́run. Ẹ̀yin ẹ wò ẹsẹ̀ 18 ti Lúùkù yìí, ó sọ pé èmi yóò dìde. Eléyìí ni ọmọ onínàkúnà, ọkùnrin onínàkúnà, ọmọbìnrin onínàkúnà, wípé èmi yóò dìde. Ọmọ onínàkúnà tó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, ènìyàn búburú yìí tó ti lọ sí ilẹ̀ àjèjì, ó wá sọ wípé mo ti ṣe ohun tí ò yẹ kí n ṣe, mo ti lọ sí ibi tí ò yẹ kí n lọ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan fúnra rẹ̀, èmi fúnra mi, èmi yóò dìde. O gbọ́dọ̀ pinnu yìí fúnra rẹ̀. O sì gbọ́dọ̀ máa rò wípé kí ni táwọn èèyàn tó mọ̀ mí tẹ́lẹ̀ máa sọ, kí ni wọ́n máa wí. Èmi yóò dìde, èmi yóò sì tọ̀ bàbá mi lọ, èmi yóò sì wí fún bàbá mi pé bàbá, èmi kì í ṣe àwa o, èmi kì í ṣe àwọn tí mo bá pàdé ní ilẹ̀ àjèjì, ìní fẹ̀sùn kàn wọ́n, wọ́n gba owó mi, wọ́n gba dúkìá mi, ìní fi ẹ̀sùn kàn ẹnikẹ́ni nínú wọn. Wọ́n mú pé àwọn tó mú mi lọ sínú yẹn, àwọn kọ́ ni mo máa dá lẹ́bi, èmi ni mo ti ṣẹ̀, mo ti ṣẹ̀ sí ọ̀run. Ẹ wo ẹsẹ̀ 19, ó ní èmi kò sì yẹ, èmi kò sì yẹ, èmi kò sì yẹ. Ẹ mọ̀ pé àwọn èèyàn kan ń bẹ, wọ́n á ní Olúwa, mo gbọ́ wípé òun fẹ́ ìgbàlà fún àwọn èèyàn, ó fẹ́ kí àwọn èèyàn gba ìtúsílẹ̀, ṣùgbọ́n mo fẹ́ ṣoore fún ọ. Ọlọ́run nìyẹn o. Wọ́n á máa sọ pé ìfẹ́ kò banújẹ́ wípé pẹ̀lú gbogbo ìmúrasílẹ̀, pẹ̀lú ohun gbogbo tó o ti ṣe, wípé ẹnikẹ́ni ò wá, nítorí náà jẹ́ kí n wá, jẹ́ kí n ṣàánú, kí n lè mórí wọn yá, kí n múnú wọn dùn. Kì í ṣe tó pé mo fẹ́ ṣàánú fún ẹ. Ọlọ́run ò nílò káàánú tiẹ̀, ìwọ fúnra rẹ ló fẹ́ nígbàlà, ló fẹ́ ṣàánú ara ẹ. O sì mọ̀ pé ò yẹ wípé Ọlọ́run nìkan ló lè fún ọ láàánú, ló lè fún ọ lóore ọ̀fẹ́, ló lè mú kí oore ọ̀fẹ́ rẹ̀ kó fara hàn. Èmi kò sì yẹ ní ẹni tí àbá máa pè ní ọmọ rẹ mọ́, fi mí ṣe ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ. Ní ẹsẹ̀ 20, ó sì dìde. Èmi yóò dìde. Ìpinnu ara ẹni nìyí. Ó sì dìde. Eléyìí ni ìṣe rẹ̀. Ó fẹ́, èyí ò tí ì ṣe o. Èmi ó yí padà. Ó ń fẹ́ nìyẹn o, ìfẹ́ inú ẹ̀ nìyẹn o. Èmi yóò tún rò ohun tó eléyìí sì pinnu. Èmi yóò gbé yẹ̀ wò. Nígbà tí ìṣe tó bá papọ̀ pẹ̀lú èròǹgbà ọkàn rẹ, nígbà náà ni ìgbàlà yóò dé, ní ìdáláre yóò dé. Ó dìde, Ó sì tọ̀ bàbá rẹ̀ lọ, ṣùgbọ́n nígbà tí ó wà ní òkèèrè, bàbá rẹ̀ rí i, àánú ṣe é. Bàbá tí ń bẹ lọ́run, ó ti ń dúró díẹ̀. Bó o ṣe pinnu nínú ọkàn rẹ tó pé kí n tí olùṣọ́ àgùntàn yìí mọ̀ sọ òótọ́ mọ̀ ni, mo ti bà ayé mi jẹ́ jìnnà, mo ti fa ayé mi ṣòfò gan, mo ti lọ síbí, mo ti lọ sọ́hùn, ronú nípa rẹ̀. Mo dàbí áńgẹ́lì níta gbangba tí mo Jésù ní kọ̀rọ̀, ronú nípa rẹ̀. Mo ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ báyìí, èmi jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bó o ṣe ń gbọ́, bó o ṣe ń gbé yẹ̀wò yẹn, bó o ṣe kí ló tó sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, èmi ó dìde. Ní kété tó bá parí wàásù yìí tí mo sì pé ìpè pẹ́pẹ́, mi ì ní dúró de ẹnikẹ́ni, mi ì ní jẹ́ kí ẹnikẹ́ni kọ́kọ́ ṣáájú, ìhò ní máa wò bọ́yá kí ìní fira mi sí ibi tí n ò sí, n ó dìde, èmi ó sì sọ wípé èmi wà níhìn yìí, mo fẹ́ ìdáríjì lálẹ́ yìí, yóò tó ẹ̀ wá. Mo ní ìdáríjì yóò tó ẹ̀ wá. Bàbá rẹ̀ sì rí ní òkèèrè réré, bàbá rẹ̀ sì ṣàánú fún un, ó káàánú, ó sáré, ó rọ̀ mọ́ ní ọrùn, ó sì fi ẹnu kò ní ẹnu, ó gbà á. Olúwa yóò tẹ̀wọ́ gbà ẹ́ lónìí, yóò dáríjì ọ́ lónìí, yóò dá ọ láre lónìí, yóò yí ayé rẹ padà lónìí ní orúkọ Jésù. Ó mọ̀ kò kí í ṣe iṣẹ́ ọwọ́ rẹ o lọ́nàkọnà, kì í ṣe omijé tí ń sàn lójú rẹ o lọ́nàkọnà tó fi lè gbọ́ ọ́ là, kì í ṣe iṣẹ́ rere rẹ lọ́nàkọnà tó lè gbọ́ ọ́ là, ṣùgbọ́n Kristi ẹni tí ó kú fún ọ ní orí igi àgbélébùú ní Calvary, òun nìkan, ọlọ́nà kan ṣoṣo, olórúkọ kan ṣoṣo tó lè gbani là. Tẹ̀rí rẹ bá kó di ojú rẹ. Òun fẹ́ ìdáríjì yìí, ìgbàlàyé, ìdáláre yìí tí Mósè kò, tí Árónì tí wọn kò lè fi fún ni, tí Dáfídì ò tiẹ̀ lè fi fún ni, tí ò sí wòlíì kankan nínú májẹ̀mú láéláé tàbí ní ọjọ́ ìsinsìnyí kò sì gbà tó lè fún ní ìgbàlà, ìgbàlà tó pé Kristi nìkan ló lè fi fún ni. Òun fẹ́ ìgbàlà látọ̀dọ̀ Kristi. Ó rọrùn, nawọ́ rẹ sókè kò ní Olúwa, mo wà níbí lónìí, n kò ní padà láì ní ìgbàlà yìí. Nawọ́ yẹn sókè. Jẹ́ kí ó jẹ́ ọjọ́ tó o pinnu nínú ọkàn rẹ, pẹ̀lú ẹ̀mí rẹ, pẹ̀lú gbogbo ipá rẹ wípé mo wá sọ́dọ̀ Olúwa. Lẹ́yìn ìgbà tó nawọ́ sókè, ó sọ pé mo fẹ́ fi ara mi mọ́ ọ báyìí, wípé èyí ni ọ̀nà kan ṣoṣo tí mo fi lè nígbàlà, mo sì fi ayé mi fún Kristi lónìí. Àwọn áńgẹ́lì wọ́n mọ ìyípadà ọkàn tó jẹ́ ojúlówó. Àwọn áńgẹ́lì mọ ìrònúpìwàdà tó wá láti inú ọkàn tòótọ́ àti èyí tó jẹ́ wípé orí ahọ́n lásán ni. Ọlọ́run ayọ̀ yóò kàn wá nígbà tí ìrònúpìwàdà rẹ bá jẹ́ ojúlówó, tó bá sọ pé mo kọ ọ̀nà ibi sílẹ̀, mo kọ ijó alẹ́ sílẹ̀, mo kọ gbogbo ìwà àgbèrè, panṣágà, mo kọ gbogbo àwọn tẹ́tẹ́ títa, gbogbo àwọn iṣẹ́ ti ara, gbogbo iṣẹ́ òkùnkùn, mo kọ̀ wọ́n sílẹ̀, mo jọ̀wọ́ ayé mi báyìí fún Kristi. Dìde dúró, dìde dúró, ó ń dúró díẹ̀. Yóò sì fún ọ ní agbára, yóò fún ọ ní okun, yóò fún ọ ní oore ọ̀fẹ́ láti wá fún ìgbé ayé ọ̀tun. Bó o ṣe wà níbẹ̀ yẹn ní jẹ́jẹ́jẹ́jẹ́, rọ aṣọ fún Olúwa, kó ní Olúwa, mo tọrọ àforíjì fún gbogbo àwọn ìwà ibi tí mo ti hù látẹ̀yìn wá, mo tọ̀ ẹ́ wá nísinsìnyí. Mi ì sinmi lé ara mi, mi ìgbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ ara mi, mi ìgbẹ́kẹ̀lé ẹ̀sìn kankan bí kò sí Kristi àní Kristi nìkan. Gbà mí Olúwa, yí mi padà, fọwọ́ kan ayé mi, fún mi ní ojúlówó ìrírí ìrònúpìwàdà tòótọ́. N kò sì ní padà lọ sí àwọn ọ̀nà ìwà ibi yẹn mọ́. Nípasẹ̀ ìwẹ̀nùmọ́ agbára rẹ, Dìde dúró síbẹ̀, wọ́n gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ nítorí ìfẹ́ yín, a dúpẹ́ nítorí àánú, a dúpẹ́ nítorí ìkáàánú yín. A sì ń béèrè wípé Olúwa, ìdáríjì yóò tọ́ ẹnìkọ̀ọ̀kan àwọn tó ní ojúlówó ìrònúpìwàdà wá báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé ìgbàlà tó jẹ́ ojúlówó, ìyípadà ọkàn tòótọ́ àti ìsọdọ̀tun nítòótọ́ àti yóò tọ́ ẹnìkọ̀ọ̀kan wá nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ayọ̀ ìgbàlà, àlàáfíà tó wà nínú ìgbàlà, ìgbé ayé ọ̀tun nínú ìgbàlà àti oore ọ̀fẹ́ tá à ń ní nínú ìgbàlà. Olúwa, mo gbàdúrà, ọ̀run yóò yọ̀ nítorí ẹnìkọ̀ọ̀kan wọn nísinsìnyí. Olúwa, ẹ ṣeun, Olúwa, ẹ ṣeun, Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́, a fi ògo fún yín, a fi gbogbo ìyìn fún yín ná nítorí ohun tẹ́ ń ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí, níhìn yìí, níbi tá a ti ń ṣèsọjí yìí, àti ní gbogbo orílẹ̀-èdè wa àti gbogbo orílẹ̀-èdè tí wọ́n ti so papọ̀ pẹ̀lú wa báyìí, àwọn tó wà tí wọ́n dá wà nínú ilé wọn tí wọ́n so papọ̀ ní gbogbo ilẹ̀ adúláwọ̀, Olúwa, àti lóde adúláwọ̀. Olúwa, mo gbàdúrà nísinsìnyí, ẹ jẹ́ kí òmìnira ìwòsàn kó tó ẹnìkọ̀ọ̀kan wá báyìí lórúkọ Jésù. Fún àwọn ojú tó fọ́, ẹ mú ojú wọn, ẹ wò wọ́n sàn. Etí tó di, ahọ́n tí ò lè sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n gbọ́ràn kó sì sọ̀rọ̀ jáde báyìí lórúkọ Jésù. Ohun tó wú níbikíbi nínú àgọ́ ara wọn, Olúwa, mo gbàdúrà, agbára ńlá yín yóò mú nǹkan tó wú yẹn kó jò, wọ́n ó sì gba ìmúláradá pátápátá lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá kúrò nínú ẹ̀ báyìí lórúkọ Jésù. Ohunkóhun tó wù kí ìpele kánsà yẹn kó ti dé, àrùn yẹn, ohunkóhun tó wù rora tó wù kó mọ̀ là kọjá báyìí, mo rán agbára ìmúláradá Kristi sí àgọ́ ara rẹ. Gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Àwọn tí wọ́n yarọ, àwọn tí egungun wọn ṣẹ́, àwọn tí wọ́n ní ẹsẹ̀ kan tó kúrú sí èkejì, ojú kan, apá ọwọ́ kan tó gùn sí èkejì, ara tó kú, ìrora, gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Ojú tí kò ríran dáradára, ojú tí ń wò bàìbàì, ojú tí àwọn tó ti fọ́ pátápátá, mo gbàdúrà fún yín nísinsìnyí, gba iṣẹ́ ìyanu rẹ. Àwọn ojú tó fọ́ yẹn, mo pàṣẹ fún ẹ, là kó ríran nísinsìnyí kedere ní orúkọ Jésù. Olúwa, ohunkóhun tó kù jẹ́ ìpèníjà, àìsàn káìsàn tó kù jẹ́ àìlera káìlera, Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní iṣẹ́ ìyanu ìmúláradá, ìfọwọ́kàn àtòkè wá lórúkọ Jésù. Lọ́wọ́ ọ̀tún mi, ìmúláradá, iṣẹ́ ìyanu. Lọ́yìnwájú mi, lẹ́yìn, iṣẹ́ ìyanu àti ìmúláradá. Ní ọwọ́ àlàáfíà, ìdáǹdè, ìmúláradá àti iṣẹ́ ìyanu ní orúkọ Jésù. Àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára níbikíbi bẹ́ẹ̀ sì so papọ̀ pẹ̀lú wa, pẹ̀lú Kristi báyìí, mo so yín papọ̀ pẹ̀lú iṣẹ́ ìyanu Kristi, pẹ̀lú ìmúláradá, pẹ̀lú ìdáǹdè. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
A dúpẹ́ o pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa bákan náà lọ́la, kí ẹ sì kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.gckhq.org kí ẹ lè ṣe àjọpín ìrírí àti ẹ̀rí yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Tí ẹ bá ṣàjọpín ètò yìí pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín, alábàágbé yín àti ojúlùmọ̀ yín, yóò fún wọn ní àǹfààní Láti rí ìbùkún irú èyí tí ẹ̀yin náà ń jàǹfààní rẹ̀ lójoojúmọ́. A dúpẹ́ púpọ̀